Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi owó rọ̀gbùrọ̀gbù ṣe ẹ̀bùn ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ olórí àwọn ọmọ ológun ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ní kò fi ìdí rẹmi. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti tako ìdájọ́ ilé ẹjọ́ wípé wọ́n fẹ́ yọ bàbá Mohbad sẹ́yìn níbi ìlànà àyẹ̀wò DNA. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ gómìnà ìpínlẹ̀ Ògùn láti ṣe àtúnṣe sí àwọn ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí tí wọ́n jẹ́ ajínigbé, tí wọ́n sì rí ọwọ́ tó àwọn afurasí 12. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ní ìpalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, àjọ FIFA ni wọ́n ti mú ọjọ́ 15 oṣù tí a wà yìí fún ìyọ̀ǹda àwọn agbábọ́ọ̀lù. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ni ó ti yọ̀ǹda owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 50 fún àwọn ènìyàn tí wọ́n lọ bí 250 tí ó jẹ́ wípé wọ́n jẹ́ àkàndá ẹ̀dá ní orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìlànà àkọmọ̀nà ìrètí ọ̀tun àti ìrónilágbára nípa ti ètò ọrọ̀ ajé. Eléyìí ni wọ́n fi sàmì sí àyájọ́ àwọn ẹni wọ̀nyí ní orílẹ̀-èdè àgbáńláyé fún ti ọdún yìí. Ẹni tí ó ṣojú fún ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ìyàwó gómìnà ìpínlẹ̀ Niger, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Hajiya Fatima Bago, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹni wọ̀nyí àti láti lè mú ìdàgbàsókè dé bá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbègbè. Ó ṣe àlàyé wípé bí ètò náà ṣe wáyé ní ìpínlẹ̀ rẹ̀ náà ni ó wáyé ní àwọn ìpínlẹ̀ 36 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ìyàwó ọlọ́pàá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí jẹ́ ọ̀nà kan tí wọ́n fi ṣe ìrónilágbára fún àwọn ará abíyè kí àwọn náà lè máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ìyàwó ààrẹ sọ di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ àǹfààní ètò yìí ni wọn yóò máa fi owó náà ṣe ìrànlọ́wọ́ fún okòwò wọn nígbà tí wọn yóò máa jẹ́ ẹni tí wọ́n máa ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí orílẹ̀-èdè Nàìjíríà mú lókùnkúndùn. Bákan náà ni ìyàwó ààrẹ sọ di mímọ̀ wípé eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àkọmọ̀nà rẹ̀ láti máa rí pé ìdàgbàsókè dé bá gbogbo àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ṣe ti wá sọ di mímọ̀ wípé irú ètò yìí ló ti bẹ̀rẹ̀ ní ọdún 2 sí ẹ̀yìn, èyí tí wọ́n sì ti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn lóríṣiríṣi lẹ́ka ètò ìlera, ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn àti àwọn nǹkan mìíràn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Tukur Yusuf Buratai, ni ó ti sọ di mímọ̀ pé kò sóhun tó jọ ó wípé orílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ kùnà àbí fi ìdí rẹmi, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ irọ́ tí ó jìnnà sí òtítọ́. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní Buratai ti sọ di mímọ̀ pé gbogbo àwọn àgbéyẹ̀wò èyí tí wọ́n ń gbé síta wípé orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ́ kùnà ni ó jẹ́ èyí tí kò jẹ́ òtítọ́ rárá. Buratai, ẹni tí ó sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ní èrò púpọ̀ jù, àwọn ti jáwé olúborí lórí àwọn ìṣòro èyí tí àwọn kojú, èyí tó sì ti sọ orílẹ̀-èdè Nàìjíríà di akínkanjú. Ó wá sọ ọ́ di mímọ̀ pé látìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ti gba òmìnira, àwọn adarí nípa ti ìjọba alágbádá àti tọmọ ológun ni wọ́n ti rí pé orílẹ̀-èdè Nàìjíríà la àwọn ìṣòro kọ̀ọ̀kan já tí ó sì là á já. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà kò lè kùnà lásìkò yìí, gẹ́gẹ́ bó ṣe.
Wá gbé òṣùbà káre fún àwọn tó ti kó ipa rere ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn bíi Nnamdi Azikiwe, Ahmadu Bello, Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti àwọn ènìyàn tí wọ́n ti kó ipa rere fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé òun ni ó ti fi àpẹẹrẹ rere lélẹ̀ fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní báyìí orílẹ̀-èdè Nàìjíríà kò lè kùnà àti pé ó jẹ́ orílẹ̀-èdè ńlá kan tí àwọn orílẹ̀-èdè tó kù fi ojú sọ́nà fún. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní ẹgbẹ́ ìdájọ́ òdodo tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìdájọ́ ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe fẹ́ fa bàbá Mohbad Joseph Aloba sẹ́yìn níbi ìlànà àyẹ̀wò ètò DNA èyí tí ó ń lọ lọ́wọ́ láti mọ̀ bóyá Mohbad olóògbé ló ní ọmọ rẹ̀ Liam. Ẹgbẹ́ yìí ni wọ́n sọ di mímọ̀ pé ilé ẹjọ́ kò ní nǹkan kan ṣe lábẹ́ òfin láti sọ di mímọ̀ pé bàbá náà kò ní ṣe ẹ̀rí nǹkan wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé pé láìpẹ́ ni bàbá Mohbad Joseph Aloba ti sọ di mímọ̀ nínú fọ́nrán kan wípé tí èsì àyẹ̀wò DNA bá jáde ni wọn yóò tó sin Mohbad. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà wá fi léde ni wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí kò ní bójúmu, kò sì ní tẹ́ àwọn lọ́rùn tí wọ́n bá ní kí bàbá Mohbad má yọjú síbi ìgbésẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ rẹ̀ ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohbad. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ó pọn dandan kí bàbá Mohbad wà níbi àyẹ̀wò DNA náà. Ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ẹjọ́ kan èyí tí ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ìdílé Alọ́ba tó gbé wá ní ọjọ́ Ìṣẹ́gun tí wọ́n ti sọ di mímọ̀ pé àsìkò ti tó báyìí láti ṣe àyẹ̀wò DNA náà ní ilé àyẹ̀wò ẹ̀jẹ̀ méjì ní orílẹ̀-èdè United States àti United Kingdom. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti mú ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ilé ẹ̀kọ́ náà lókùnkúndùn nípa ṣíṣe àtúnṣe sí àwọn ohun tó nílò àtúnṣe. Ìgbìmọ̀ tuntun ti ìpínlẹ̀ Ògùn yìí ni wọ́n wá rọ ìjọba ìpínlẹ̀ Ògùn náà láti jẹ́ kí àyíká tó dára wà fún ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìgbìmọ̀ náà ni wọ́n tún rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn láti ṣe dáadáa nípa ti owó tí wọ́n fi ránṣẹ́ sí àwọn akẹ́kọ̀ọ́ nítorí àsìkò èyí tí ó lé nípa ti ètò ọrọ̀ ajé. Ẹni tí ń ṣe alága tuntun ẹgbẹ́ náà Gabriel Francis, gẹ́gẹ́ bó ti ṣe fi ọ̀rọ̀ léde nínú àtẹ̀jáde tó wáyé ní òní, ló ti sọ di mímọ̀ pé lákòótán lákọ̀ọ́kọ́ àwọn yóò gbé òṣùbà káre fún gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé ó ti ṣètò nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn yóò rọ̀ ọ́ láti ṣe àwọn nǹkan tó kù káàtó fún nípa ti ètò ẹ̀kọ́ àti àwọn ìyàrá ìkẹ́kọ̀ọ́ àti ibi tí wọ́n ti ń kàwé láti lè jẹ́ kí àyíká náà kó rẹwà fún ètò ẹ̀kọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí ajínigbé méjì tí wọ́n sì ti gba ẹ̀mí lẹ́nu wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn afurasí 12 ni wọ́n rí ọwọ́ tó níbi ìwọ́de wọn èyí tí wọ́n ṣe lọ́jọ́ Ìṣẹ́gun. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà DSP Henry Okoye ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní alẹ́ àná wípé àṣeyọrí yìí wáyé lẹ́yìn tí àwọn gùn lé ìwọ́de lọ sí agbègbè kan tí wọ́n pè ní Agwa àti Nkede. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà pé pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò agbègbè náà ni wọ́n fi rí ọwọ́ tó àwọn afurasí wọ̀nyí. Wọ́n níbi tí wọ́n ti wọ̀yá ìjà ni wọ́n ti ṣekú pa àwọn ajínigbé méjì tí wọ́n jẹ́ olórí ikọ̀ ìjínigbé náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí àwọn tó tẹ̀síwájú ni wọ́n fi lọ rí ọwọ́ tó àwọn afurasí 12 mìíràn tí wọ́n sì ṣe ìràpadà àwọn oríṣiríṣi èròjà ogun lọ́wọ́ wọn. Okoye wá sọ di mímọ̀ pé ìdájọ́ èyí ni àwọn tí ń fi ojú sọ́nà fún nígbà tí àwọn ti gbé ọ̀rọ̀ náà lọ sí ẹ̀ka tí ń rí sí ìwà ìjínigbé fún iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńláyé FIFA ni wọ́n ti mú ọjọ́ 15 oṣù tí a wà yìí fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan láti yọ̀ǹda àwọn agbábọ́ọ̀lù láti lè lọ kópa níbi ìdíje AFCON gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní orílẹ̀‐èdè Morocco. Àjọ FIFA ni wọ́n sún ọjọ́ yìí sí iwájú látàrí ìpàdé kan èyí tí wọ́n ṣe pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé àbájáde ìpàdé náà ni ó ti fi wá hàn wípé wọ́n ti fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan ní ọjọ́ ìgbèdéke ọjọ́ 15 oṣù kejìlá láti yọ̀ǹda àwọn agbábọ́ọ̀lù láti ilẹ̀ adúláwọ̀ láti lè kópa níbi ìdíje AFCON èyí tí yóò máa gbìnàyà ní ọjọ́ 21 oṣù kejìlá wọ ọjọ́ 18 oṣù kínní ọdún 2026. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé oríṣiríṣi àwọn orílẹ̀-èdè láti ilẹ̀ adúláwọ̀ ni wọn yóò máa kópa fún ìdíje náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, Instagram gbàgede ìmọ̀_22. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.